Lagos boy, ẹ̀ńtọ́ lọ́hùn ò tí ì mú kò tí ì lè da. Ikú òjijì ti pa bàbá Àjàní Bello. Ikú Ọlọ́run kọ́, ikú òjijì ni. Gbogbo ẹ̀dá tó bá ti ń gbógun ti ẹ̀sìn, bí gbogbo ṣe máa kúkú òjijì nìyẹn. Bàbá yìí, ẹ wọ ọdún tó ti ń ba Kìrìsìtẹ́nì jẹ́, tó ti ń ba ẹ̀sìn jẹ́. Ẹ bẹ́ẹ̀ ṣe wà ẹnu náà lẹ́ ń lọ. Muyideen Àjàní Bello, ẹ ní kúure. Bàbá Muyideen Àjàní Bello, ẹ ní sùnre. Gbogbo bí tẹ bá wà báyìí, Ọlọ́run ní dẹ́lẹ̀ rẹ fún yín. Níbi tẹ bá kú sí báyìí, ẹ àlùjọ náà báyìí kò ní súnmọ́ yín. Ẹ ti rí bó ṣe rí. Gbogbo ẹ̀yin tó dẹ́kun báyìí, ikú òjijì máa pa yín lọ́dún yìí ni. Ẹ̀yin ẹni bí ẹni òfò yìí, ikú òjijì ó ti pa bàbá Àjàní Bello. Ikú mẹ́ni burúkú lọ, ó fẹ́ ẹni rẹ àwọn ẹni rẹ lẹ̀, ó ṣe o. Ikú ayin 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 arara. Bàbá, gbogbo ẹ̀dá tó ń bẹ̀sìn jẹ́, bí kò òjijì ṣe máa pa yín tán lọ́dún yìí, tó máa pa yín wọ 2025 nìyẹn.